Wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Hamdan yuwafi ni'amahu wa yukafi masidahu wa yudafi'u niqamahu. Ma sha Allahu la quwwata illa billahi al-aliyyil azim. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ Rọmọdọ́nà ìkẹ́ ìgẹ̀ ni, àárín Rọmọdọ́nà àforíjì ni, ìgbẹ̀yìn Rọmọdọ́nà àṣẹrú dọ́mọ. A dúpẹ́ fún Ọlọ́run, ọba tí gbogbo ọpẹ́ tọ́ sí, ọba tí gbogbo ìyìn tọ́ sí, ọba lánàá, ọba lénìí, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò ní ní òpin. Ọba tó ní ká bẹ̀rẹ̀ Rọmọdọ́nà ti ọdún yìí pẹ̀lú ìdùnnú, tí ó ní ká máa bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bá a ti ń bá lọ yìí. Mẹ́wàá alákọ̀ọ́kọ́ àforíjì Ọlọ́run ni, mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì ìkẹ́ ìgẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run ni, mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta ìtukù minan nar, ìbọ́ okùn iná kúrò lọ́rùn ọmọ náà sọ́di ọmọ àlùjánnà, òun náà ní mẹ́wàá ti ìgbẹ̀yìn. Àbí Ọlọ́run tó ti bá wa bá lọ báyìí kó jẹ́ ká bá mẹ́tẹ̀ẹ̀ta náà yọrí. Ọlágbára àti àṣẹ Ọlọ́run. Mo tọrọ ìkẹ́ ìgẹ̀ tó pọ̀ fún Ànábì Muhammad, ẹni tí Ọlọ́run rán sí gbogbo àgbáńlá ayé kó lè wá jẹ́ ìkẹ́ àti ìgẹ̀, kó lè jẹ́ àánú. Ọlọ́run wọlé abẹ́ àwọn àlùfáà wa, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san olóore. Bàbá wa àgbà ayé lọ́rọ́ mọ́ nílùú Ìfàkọ̀, àlékún ọlá Ọlọ́run, Olúwa má ṣe bá wa ṣe fún wọn. Àlékún àlàáfíà, Ọlọ́run má ṣe bá wa ṣe fún wọn. Ọlá tó bá Al-Qur'an. Mo fi tí wọ́n kí gbogbo àwọn àlùfáà wa látòkè délẹ̀, Ọlọ́run má ṣe bá wa ṣàlékún dáadáa fún wọn. Àwọn tí wọ́n ti lọ látọ̀dọ̀ bàbá wa àgbàlagbàjì, bàbá àgbà Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa àgbà Sheikh Adam Abdullahi Al-Ilori, bàbá wa àgbà Lámúnigun, bàbá wa àgbà Àǹbẹ́ nílùú Ọ̀fà, bàbá àgbà Láàárọ̀ àti gbogbo àwọn àlùfáà wa lápapọ̀, ìlú àkóbá lékún kí àti àforíjì fún wọn. Kó wọlá pé ìmọ̀ tí wọ́n tọ́ sí wa lẹ́nu náà ni gbogbo àwa náà fi ń ṣàǹfààní fáráyé, ló bá sọ lẹ́san lóore. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ pé a kú sí olóore ẹ̀mí aráyìn oṣù. Mo kí wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Mo kí iléeṣẹ́ tí a wà ń bẹ̀ yìí pé ẹ kú gbà gbogbo. Iléeṣẹ́ Kaftan TV, Olúwa ò ní jẹ́ kí iléeṣẹ́ náà jóná. Wa rafa'nahu makanan aliyya, òkè òkè òun náà ni ẹ máa lọ. Èyí tí ẹ̀ ń ṣe yìí, Anabi sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ yìí pé àdáàlù ala al-khairi kafa'ilihi, ẹni tó bá gbèyàn síbi iṣẹ́ olóore kan, tó tọ́ka èèyàn síbi iṣẹ́ dáadáa kan, tí ènìyàn bá ti ṣiṣẹ́ eré yẹn, ẹni tó ṣe tó tọ́ka èèyàn yẹn àtẹni tó ṣe, irú ẹ̀san kan náà ni wọ́n jọ gbà lọ́dọ̀ Ọlọ́run. Olúwa kó má ṣe bá san ẹlẹ́san olóore. Olúwa wọlá gbogbo ìyá wọn ti ṣàǹfààní látara ọ̀rọ̀ Ọlọ́run tí gbogbo àwọn àfáà wa ń sọ láàyè yìí. Ọlọ́run má ṣe bá san ẹlẹ́san olóore o. Má jẹ́ kí iléeṣẹ́ yìí ó jóná, jó máa lò òkè sí gbogbo àwọn òṣìṣẹ́ wa ń bẹ̀. Ọlọ́run bá dúró tì í. Gbẹ̀yìn lọ́gàá lọ́gàá, Ọlọ́run bá dúró tì í. La hawla wala quwwata illa billah. Nítorí àsìkò, àwọn ìbéèrè ó ń wáyé lọ́pọ̀lọpọ̀ láti bàtà ti bẹ̀rẹ̀ àwẹ̀ lórí ìfúnni ní oúnjẹ ṣínu, bó báwo ló ṣe rí. A dúpẹ́ fún Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ fún iléeṣẹ́ ìtọ́jú fún wa nígbà láàyè pé ká wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ náà wá dá lórí pé kì í ṣòun nìkan, ẹ̀san wo ló ń bẹ fún ẹni tó bá fún aláàwẹ̀ lóúnjẹ? Ẹ̀san wo, oore wo ló ń bẹ fẹ́ni tó bá lè ṣàánú, tó bá lè fún aláàwẹ̀ lóúnjẹ, àbí tó bá tiẹ̀ lè ṣàánú nínú oṣù táwa yìí, pàtàkì kó fún aláàwẹ̀ lóúnjẹ, ẹ̀san wo ló ń bẹ fún un? Ṣé màá gẹ́gẹ́ bí a ti ṣe kà fún wa nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí a ti kà tẹ́lẹ̀ náà ni pé Kùránì kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ yìí pé a lè fún aláàwẹ̀ lóúnjẹ ní ìdí kan àbí ìdí kejì. Àkọ́kọ́, a lè fún aláàwẹ̀ lóúnjẹ nítorí wípé àwa ò lágbára ká gbààwẹ̀ yẹn. Àwa ò lágbára ká gbààwẹ̀ yẹn nítorí àìsàn kan tó ń ṣe wá, tá a lè ti wà lẹ́nu àìsàn náà pípẹ́ àti sọ sẹ́yìn. Gẹ́gẹ́ bí Ọlọ́run sọ wípé Ọlọ́run ní wa ala alladhina yutiqunahu fidiyatu ta'ami miskin. Àwọn tí ìjẹ́ ogbó àbí ìṣẹ̀lẹ̀ kan dé sí wọn tí wọn ò láǹfààní àti gbà á, irú wọn kí wọ́n fi oúnjẹ san ààwẹ̀ wọn fẹ́ni tó fẹ́ bá wọn gbà á. Àwọn yẹn ẹgbẹ́ kan ni wọ́n. Ẹni tó ń fúnra rẹ̀ tiẹ̀ wá gbààwẹ̀, tóun náà tún fún aláàwẹ̀ lóúnjẹ, àwọn yẹn náà odindi kan ni wọ́n. Ẹ̀san wo ló ń bẹ fún wọn? Àkọ́kọ́ ni pé Al-Qur'an ó sọ fún wa pé man jaa bi hasanatin falahu ashru amsaliha wa man jaa bi sayyi'atin wala yujza illa mislaha. Olúwa ní man jaa bi hasanatin, ẹni tó bá mú dáadáa kan wá, ẹni tó bá ṣe dáadáa ẹyọ kan, falahu ashru amsaliha, 10 ẹ̀san ọrùn tó ṣe yẹn láti padà sọ fún tọ̀. Lápèjúwe, ẹni tó bá fúnyàn ní gàrí dìríkà kan, gàrí dìríkà 10 lọ́wọ́ fi san fún. Ẹni tó bá fúnyàn ní ráìsì dìríkà kan, ráìsì dìríkà 10 Ọlọ́run fi san fún. Ẹni tó bá fúnyàn ní báàgì sẹ̀mó kan, ó ti dandan fọlọ́run kó fi báàgì sẹ̀mó 10 rọ́pò fún. Man jaa bi hasanatin falahu ashru amsaliha, ẹni tó bá lè mú dáadáa kan wá, 10 irú ẹ̀ Ọlọ́run ló ń sọ fún. Ìyẹn ò kọ́kọ́ rújú lórí gbogbo iṣẹ́ olóore tá a bá ṣe, gbogbo iṣẹ́ rere, ìrun tá a bá kí, sàárà tá a bá ṣe, àánú tá a bá ṣe. La ṣe gbọ́dọ̀ jẹ́ aláàánú ní gbogbo ọjọ́ àti ní gbogbo ìgbà, pàápàá nínú oṣù tá a tún wá kó sí yìí, oṣù àánú, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù àforíjì. Ọlọ́kùnmọ́ṣá ìjọ kó lékún àforíjì àti ìkẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wá ń bẹ̀. Nínú àwọn tí oríire oṣù yóò jẹ́ tiẹ̀ ní kọ́lọ́n kó kà wá mọ́ ọlá ìyá Nábì wájú Ọlọ́run. Ìfún aláàwẹ̀ ló ń jẹ, ẹ̀san tó pọ̀ ló wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Anas bunu Malik rọ́dí Allahu ta'ala anhu, Olúwa mọ́ṣẹ́ ìbáwa yọ́nú sí. Anas ọmọ Malik, ọlọ́mọṣẹ́ ìbáwa yọ́nú sí. Ó sọ báyìí pé Ànábì Muhammad sọ yìí pé aftaru indakum sahimun wa akalu ta'amakum al-abrar wa sallati alaykum al-malaika. Ó ní Ànábì sọ yìí pé nínú tó ń bẹ lọ́dọ̀ yín o, ẹ fún àwọn aláwẹ̀, ẹ fi ṣí wọn lẹ́nu, ẹ fún àwọn aláwẹ̀. Ẹ̀yin náà gbààwẹ̀ ni, ẹ tí ẹ gbààwẹ̀ ni, nítorí àwọn ìdí tá a kà á lẹ̀ yẹn. Aftaru sahimun ma indakum, ẹ fún àwọn tí wọ́n gbààwẹ̀ ní nǹkan tó ń bẹ lọ́dọ̀ yín kí wọ́n fi ṣínu. Wa akalu ta'amakum al-abrar, ẹ wá fún àwọn èèyàn rẹ̀ nínú oúnjẹ táwọn Ọlọ́wọ́n bá fún yín. Ẹ fáwọn èèyàn rẹ̀ lóúnjẹ yín, àwọn èèyàn dáadáa, ẹ fún wọn lóúnjẹ yín. Tí ń túmọ̀ sí pé tó bá tẹ̀ ló fẹ́ ṣàánú náà, worú àwọn èèyàn tó fẹ́ ṣe láàánú. Ànábì sọ́lá wa ló sọ pé Ànábì sọ pé ẹni tó bá lè ṣerú eléyìí o, sallati alaykumul malaika, àwọn màláìka Ọlọ́run wọn ò máa ṣàdúrà fún ẹni bẹ́ẹ̀. Ẹni tó bá lè fún àwọn ẹni rere lóúnjẹ tó ní, ẹni tó bá lè fún aláwẹ̀ lóúnjẹ kó fi ṣínu, àwọn màláìka Ọlọ́run wọn ò máa ṣe àdúà fún ẹni bẹ́ẹ̀. Àkọ́kọ́ ẹ̀san tó ń bẹ fẹ́ni tó bá fáláwẹ̀ lóúnjẹ nìyẹn. Ṣẹ́ni tí àwọn màláìka ń ṣàdúà fún, àwọn màláìka tá a wí yìí, wọn kì í ṣọkùnrin, wọn kì í ṣe obìnrin, wọn ò kì í súnmọ́bìnrin, wọn kì í súnmọ́kùnrin, wọn kì í jẹ, wọn kì í mu. Humul alaikullah, ẹ̀dọ́ Ọlọ́run làwọn náà. Khalaqahum min nuri, Olúwa dá wọn látara ìmọ́lẹ̀. Gbogbo tó bá wá ń fún aláàrẹ̀ lóúnjẹ, tó ń fún ẹni tó bá gbààwẹ̀ ní nǹkan kó fi ṣínu, Ànábì ní àwọn màlẹ́kà Ọlọ́run wọn máa ṣàdúrà fún rẹ níbẹ̀ wípé kò ní tán lọ́wọ́ ẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn, pé àwọn màlẹ́kà wọn ti ń ṣàdúrà fún wa, ó tiẹ̀ tó. Amara bunu Ka'ab, Olúwa mọ́ṣẹ́ ìbá yọ́nú sí obìnrin ni, ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó lọ sọ pé inna sahima tusalli alayhim al-malaika iza hakala wa yashba'un. Ó ní Ànábì sọ pé ẹ̀rí gbogbo aláàwẹ̀ kọ̀ọ̀kan tó bá jẹun nínú ààwẹ̀, tó jẹ sàárì bọ́lá ń ṣe ní ká jẹ, tó tún wá láǹfààní, tó tún fúnyàn lóúnjẹ láti fi jẹ sàárì yẹn, tí ẹni yẹn fi wá jẹun tó fi satisfy pé àmóyó. Ànábì sọ pé irú ẹni bẹ́ẹ̀, àwọn màlẹ́kà Ọlọ́run, tusalli alayhi al-malaika, àwọn màlẹ́kà Ọlọ́run wọ́n máa ṣàdúrà fún, wọ́n máa tọrọ ìkẹ́ fún, wọ́n máa tọrọ àforíjì fún, wọ́n máa tọrọ àánú fún. Àdúrà àwọn màlẹ́kà ó kọjá àwọn ẹ̀ṣẹ̀ oṣó, ó kọjá ipá àwọn ẹ̀ṣẹ̀ àwúre o. Ẹni Ọlọ́run bá ti ṣàdúrà fún, táwọn màlẹ́kà bá ti ṣàdúrà fún, ẹni náà kú oríire. So bákan náà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ ká mọ̀ yìí pé ẹnikẹ́ni man fatara zaima, ẹnikẹ́ni tó bá ṣí aláàwẹ̀ kan lẹ́nu, tó fún lóúnjẹ, kana lahu mislu hajrihi ghayru annahu la yanqusu min hajrihi shay'un. Ẹni tó bá fún aláàwẹ̀ kan lóúnjẹ, irú déédéé ẹ̀san tí aláàwẹ̀ yẹn bá gbà, yàní bóyá nínú ẹni tí a ti kà yí pé fáìdà ẹ̀ nínú ẹ̀ sọ pé wa alal ladina yutiquna fidyatun ta'amul miskin, bóyá nínú àwọn tó yẹ pé àìlera ló fà á táwọn fi bọ́ aláwẹ̀, àwọn náà àwọn ò gbàwẹ̀ o, ṣùgbọ́n wọ́n fún aláwẹ̀ lóúnjẹ, wọ́n ó gba déédéé láàdá tí aláwẹ̀ yẹn gbà, tí ò ní dín ti ẹni tí ó bá wọn gbàwẹ̀ yẹn kù. Irú déédéé ẹ̀san tá a bá san fẹ́ni tó bá wọn gbàwẹ̀, irú ẹ̀san yẹn náà là á san fún ẹni tí wọ́n bá gbàwẹ̀ tó fún wọn lóúnjẹ fi gbàwẹ̀. Bákan náà, ẹni tó ń wá gbàwẹ̀, ó gbàwẹ̀ ní tiẹ̀, ó lágbára kó gbà, ó wá gbà, ṣùgbọ́n ó ní àrísìkí tó pọ̀, ó wá wòye pé mo tún fẹ́ bọ́ aláwẹ̀, ó wá ń fáláwẹ̀ lóúnjẹ ní sáàrì àti ní ṣìnú. Déédéé ládá tí ẹni tó bọ́ yẹn máa gbà, òun ó kọ́kọ́ gba ládá odindi àwẹ̀ tiẹ̀ tó gbà, tí nǹkan kan ò ní dínkù nínú ẹ̀san tiẹ̀. Ẹni tó tún wá fún lóúnjẹ kókó bó ń gbà kókó pé òun kọ̀ fún lóúnjẹ kó ṣínú kó fi jẹ sàárì nítorí àìnító àbí nítorí pé òun náà fẹ́ ṣe ládá, òun náà ó gba ládá àwẹ̀ tiẹ̀ lódindi. Bákan náà, ẹni tó fún wọn yẹn, tó lóòótọ́ lòun ti gbà rẹ̀, ṣùgbọ́n ó fáláwẹ̀ lóúnjẹ, yóò tún gba ládá ẹ̀san àwẹ̀ míì. Mi rò pé Yorùbá mi yẹn yé. Ẹni tó gbàwẹ̀ tó tún fún aláwẹ̀ lóúnjẹ yóò gbẹ̀san àwẹ̀ tiẹ̀ tó gbà, yóò tún gba ẹ̀san irú èyí tí ẹni tó fún lóúnjẹ yẹn tó bá gbà lọ́dọ̀ Ọlọ́run, irú ẹ̀san ẹ̀ lòun náà tún gbà, títẹnìkan ò ní títẹnìkan lọ́wọ́. Ìfún aláwẹ̀ lóúnjẹ oore ńlá ni. Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì ní nínú àwọn sàárà tó tóbi jù tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn máa ń ṣe, òun náà ni it'amul masakin. Ẹ fún àwọn aláìní, ẹ fún wọn lóúnjẹ, ẹ dùn wọ́n nínú, ẹ mú ìdùnnú wọnú ayé wọn, ẹ mú ìdùnnú wọnú ayé wọn, ẹ mú ìdùnnú wọnú ayé wọn. Ẹ mú ìdùnnú wọnú ayé wọn. Ìyẹn ló fi ń tóbi jù nínú sàárà àti iṣẹ́ olóore tí èèyàn máa ń ṣe. Kọ́lọ́kọ́ ṣe rọrùn fún wa. Tí èèyàn bá wá ń ṣe iṣẹ́ kan ni tó jẹ́ pé mo sọ níbẹ̀rẹ̀ wípé bó tilẹ̀ òun kí ẹ̀san iṣẹ́ rẹ̀ tí èèyàn bá ṣe kó kéré tó ni ó fi gba ẹ̀san 10 lórí ẹyọ kan. Bí ó bá wá tún mú Ọlọ́run gẹ́gẹ́ bí àyà Al-Qur'ani ṣe mú wá, Ọlọ́run lè fi fún lẹ́san 70.
Ọlọ́run lè fi fún ní ẹ̀san 700, kódà Ọlọ́run lè fi fún ní ẹ̀san 700,000. Bó bá ṣe ṣe kò ń gẹ̀yìn Ọlọ́run sí. Anabi sallallahu alaihi wasallam, Anabi ní asadakọ́ọ̀tù tadfa'ul bala wa tutawwilul umur. Ìmáa ṣe sàárà, ìmáa tọrẹ àánú, ó ṣenú àwẹ̀ ni, kò ṣenú àwẹ̀ ni, bí èèyàn bá lè máa tọrẹ àánú, tadfa'ul bala, yóò máa ti aburú lọ fẹ́ni tó bá ń ṣe. Lẹ́yìn náà, wa tutawwilul umur, yóò tún máa wá jẹ́ kí ẹ̀mí ẹni tó bá lè ṣe sàárà yẹn kẹ́mi ẹ̀gùn. Gbogbo ẹni tó bá ń fún aláàrẹ̀ lóúnjẹ, ẹ̀san tó pọ̀ ló ń bẹ fún wọn. Àwọn ni pé wọ́n gba aládá tó péye lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n gbá ẹ̀rẹ̀ yẹn ni o, àbí condition ò fún wọn láàyè gẹ́gẹ́ bí àwọn aláàárẹ̀ tá a sọ, condition ò fún wọn láàyè láti gbà ẹ̀rẹ̀ yẹn, wọ́n kọ́kọ́ gbẹ̀san yẹn, wọ́n tún wá gba aládá yìí pé àwọn ṣe sàárà, wọ́n gba aládá pé àwọn ṣe sàárà. Gbogbo iye iṣẹ́ olóore tí kálukú bá ṣe nínú oṣù tá a wà yìí, ẹ̀san ẹ̀ pọ̀ gan. Èyí tó kéré jù nínú ẹ̀ ní ẹyọ kan tá a bá ṣe ká fi gbẹ̀san 10. Lẹ́yìn yẹn, tẹ́tí fáwọn ìbàdà yóò máa wá ti aburú lọ fún yàn, yóò máa ti aburú lọ fún yàn. Nínú wákà àwọn bàbá wa, wọ́n máa ń kọ́ yí pé ìbànújẹ́ ò gbọ́dọ̀ ká tọrẹ, ìbànújẹ́ ò gbọ́dọ̀ ká tọrẹ, bọ́lọ́rẹ́ rinlẹ̀ bó ń gòkè lọ, ìbànújẹ́ ò gbọ́dọ̀ ká tọrẹ. Bí èèyàn bá jẹ́ ọlọ́rẹ, ìbànújẹ́ ò ní kan onítọ̀hún. Tó bá lè máa fún àwọn èèyàn lóúnjẹ pé kí wọ́n máa jẹ, kí ni wọ́n máa dùn, inú tiẹ̀ náà ó máa dùn, ẹlẹ́dàá wọn máa ṣàdúrà fún ẹ. Ẹ jẹ́ á gbìyànjú ká jẹ́ni tí ó láàánú, ká gbìyànjú. Wọ́n ní kẹrìmà habibullahi law kana jahila, bakhilun adubullahi law kana alima. Wọ́n ní ọlọ́rẹ̀ èèyàn aláàánú tó wò pé á ìyẹn kó bẹbí ṣe ríre, tó wá ń finú oṣù yìí tọrẹ àánú, tóṣù yìí tún lọ tọ́ tí ò dá àánú yẹn dúró, tó tún tẹ̀síwájú lórí àánú yẹn, Habibullah, ọ̀rẹ́ Ọlọ́run nírú wọn. Law kana jahila, kódà kó jẹ́ aláìmọ̀kan, kódà kó jẹ́ aláìmọ̀kan, ṣùgbọ́n ọlọ́rẹ ni, aláàánú èèyàn ni. Ah, Habibullah, ọ̀rẹ́ Ọlọ́run ni, olùfẹ́ Ọlọ́run ni, àyànfẹ́ Ọlọ́run ni, ẹni tí inú Ọlọ́run dùn sí ni. Torí pé gbogbo kálukú tó ní àrísìkí ló yẹ kó o mọ̀ yí pé ìwọ nìkan kọ́ la fi àrísìkí yẹn lẹ̀ fún. A dá olówó kan nítorí ọ̀kẹ́ àìmọye aláìní ni. Gbogbo ọwọ́ tó bá dẹ̀ fún yàn, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní khairul khuliya, yadil khuliya khairu min yadi sufla. Ọwọ́ tó bá ń fún yàn, ó dájọ́ ọwọ́ tó ń gbà lọ. Kó ló wá kó ṣe wá lẹ́ni tí ó lè máa fún yàn. Sọ́rọ́ àwọn ẹlòmíì tí condition dé bá tí wọ́n wá ń gbà lọ́wọ́ ẹ yẹn, ohun àwọn náà káwọn náà jẹ́ ẹni tí ó máa fún yàn. Ohun àwọn náà káwọn náà jẹ́ ẹni tí wọ́n máa wá tọrọ lọ́wọ́ ẹ̀. Ibi tí kádàrá sé wọn mọ́ ni. Ìwọ tí kádàrá wá gbà fún, tí kádàrá gbè níjà, tá a bùkún ẹ, kò síbi tó fẹ́ kó owó yẹn lọ. Orí ibú ni fólówó. Téèyàn bá lówó tó bá tún wọná, olórí ibú èèyàn ni. Torí pé gbogbo ohun tó o fẹ́ fi ra oríire lọ́lọ́run ti kó fún ẹ yẹn. Tẹ́ bá lówó kan tó bá ní owó tó padà ṣubú, ó láhùn ni. Tẹ́ bá lówó kan tó ní owó tó padà dẹni tó ń tọrọ jẹ, níjọ́ tó wà nípò yẹn, òun náà ya ọ̀dájú ni. Ọ̀jọ̀gbọ́n ní kẹrìmà habibullahi law kana jahila, ẹni tí bá ń ṣàánú, ọ̀rẹ́ Ọlọ́run irú ẹni bẹ́ẹ̀, law kana jahila, kódà kó jẹ́ ẹni tí ò mọ nǹkan kan. Àmọ́ bakhilun, ahun èèyàn, kò lè fi tọwọ́ ẹ lẹ̀, kọ́sà máa mú wá ni. Gbogbo àwa tí wọ́n fún ní sàárà nínú ààwẹ̀, ẹ jẹ́ káwa náà máa wòye pé ẹ àìtí ní nínú ìwọ̀nba tó ń fún àwa náà, ẹ jẹ́ káwa náà fún yàn, kí wọn náà gba lára tí wọ́n ti fún wọn. Ìyá kan ń bèèrè lọ́wọ́ wa ní àsàlátù láìpẹ́ yìí, bí àwọn ta fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, wípé òun ò lágbára àti gbà àwẹ̀ lọ́dún tó kọjá nítorí condition kan, òun wá fi oúnjẹ san.
Àmọ́ lọ́dún yìí òun lágbára, òun lè gbààwẹ̀. Ṣé irú tóun ṣe lọ́dún tó kọjá yẹn, ṣé òun tún lè ṣe? Á mo ní wàláhì, òun ló dáa jù tẹ́ bá lè ṣe. Ó wá ní ìbẹ̀tì a lòun lè fún ẹnikẹ́ni lẹ lè fún. Kì í wá ń ṣe ẹnikẹ́ni lẹ lè fún yẹn, kì í ṣe nínú ẹni tí ẹ ti dáràn kẹ́ ẹ gbọ́ bùkátà ẹ̀ tẹ́lẹ̀. Lápèjúwe, o fẹ́ fún aláàrẹ̀ lóúnjẹ, o wá fún ọmọ ẹ. O ti ní ọmọ ẹ wà nínú bùkátà ẹ tó fẹ́ gbọ́, tó gbọ́dọ̀ gbọ́ tẹ́lẹ̀. O fẹ́ fún aláàrẹ̀ lóúnjẹ, o wá fún ọkọ ẹ, ọkọ ẹ wà ẹ, o wá fún ìyàwó ẹ, ìyàwó ẹ wà nínú bùkátà tó gbọ́dọ̀ gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n o fẹ́ fún aláàrẹ̀ lóúnjẹ, ó lè dábùrú ẹ, kò sí ìwọ̀n bẹ́ẹ̀. Ó lè dára àdúgbò, kò sí ìwọ̀n bẹ́ẹ̀. Kódà ó lè jẹ́ tó mọ̀ pé òun náà ní ohun tó fẹ́ jẹ tó fẹ́ mu, àmọ́ ó dáa kó jẹ́ ẹni tí ò ní ohun tó fẹ́ jẹ tó fẹ́ mu. Ìyẹn ló fi ń dáa jù. Ẹ wọ̀ wọn aláìní, ẹ fi dùn wọ́n nínú. Ìwọ aláìní tí wọ́n wá fún yẹn náà, rántí pé àwọn èèyàn aláìní bíi tiẹ̀ kan náà wà tí ò rẹni fóun náà. Nínú tí wọ́n fún ọ yẹn náà, ìwọ náà fi ṣe sàárà fún àwọn èèyàn, sí aláàrẹ̀ lẹ́nu. Ọlọ́rẹ̀ èèyàn Habibullah, ọ̀rẹ́ lọ́ọ̀ nírú wọn, law kana jahila, kódà kó jẹni tí ò ní. Àmọ́ bakhilun, àwọn èèyàn, aduwwullahi law kana alima, ọ̀tá Ọlọ́run ni kódà bó jẹ́ àfà, kódà bó jẹ́ onímọ̀. Àfà náà gbọ́dọ̀ dúndúró pé òun náà sá gbọ́dọ̀ máa gba sàárà ni. Ó gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́n báwo ni wọ́n náà bí sàká ṣe máa wọ́wọ́ tiẹ̀ náà tí wọ́n náà máa yọ. Olúwa má ṣe wá láàfà tí ó máa wọ́wọ́ kó tó lu ayé, ṣàlékún àrísìkí fáwa náà. Àwa náà rìn táìtù káwa náà fún àwọn èèyàn. Níbẹ̀ ni wọ́n tún ti wá da fáwọn àfáà kan pé ẹgbàá ẹ fáwọn aláìní tí àwọn ò fún wọn nínú ìwọ̀nba tọ́lọ́ ń fún àwọn èyí táwọn tọ́lọ́ ń tún fún tí wọ́n lárísìkí, tí wọ́n tún wá wòye pé ẹ̀yin àfáà lẹ mọ̀ àwọn tí ò ní tó, ẹgbà ẹ fún wọn, ẹ tún kó sílé ẹ tún fún wọn. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Gbogbo ẹni tí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ bá dọ́wẹ̀ tí ò bá fún un, nítorí pé ká mọ̀ ní pé irú ẹni bẹ́ẹ̀, yaquluna fi butunihim nara, iná nírú ẹni yẹn ń jẹ sínú ẹ̀, wasa yaslawna sa'ira, wọn ó padà fi wọ́n jóná sa'ir. Ọ̀rọ̀ ìtọrẹ àánú nínú oṣù yìí ṣí aláàwẹ̀ lẹ́nu, òun là ń sọ. Àwọn nǹkan tó rọ̀ mọ́ náà àfi ká fi kún. Oore tó ń bẹ fún ẹni tó bá fún aláàwẹ̀ lóde ni pé yóò gbà ládàá lọ́dọ̀ Ọlọ́run, yóò tún wá ti aburú lọ fún un. Wọ́n ní nígbà yá Ànábì Musa alayhi salatu wassalam, wọ́n ní kan wà nínú àwọn tó ń tẹ̀lé Ànábì wa Musa. Àdàmọ̀ yìí pé Ọlọ́run fún Musa láǹfààní, ó máa ń bọ́ lọ́n sọ̀rọ̀ láìsí òǹgbìfò. Ẹnì kan wà lọ́dọ̀ ẹ̀, ẹni yìí ikú tí wá ṣetán láti pa. Màlẹ́kà Jibril, màlẹ́kà ikú wà lọ́ba yìí pé wọ́n Musa, àlejò tó ní yìí ó ti ṣetán láti kú, yọ̀ǹda ẹ̀ kó kò ń bí torí bí pé ibi kọ́ la fẹ́ pa sí, ilé ẹ̀ la gbọ́dọ̀ lọ pa sí. Arákùnrin yìí, Ànábì Musa bá sọ fún pé tó máa lọlé, tó bá dìgbà míì ká máa ríra. Tó fi jẹ́ pé ọ̀rọ̀ ṣòro sọ, wọ́n rí vision sẹ́nìkan pé bóyá ikú àwọn ojú ẹ̀, wọ́n ló wá lanu gbàgà ló sọ pé à wọ́n ló máa kú, àmọ́ lálàá sẹ́nìkan pé wọ́n rí kú sí, wọ́n ló wá lanu gbàgà, tó bá wọn Ọlọ́run tó bá yí padà ńkọ́. Ògo mọ̀ ní àsìkò ìdìbò, ṣó máa yẹ àgbọ́tẹ́lẹ̀ tá a gbọ́? Kò sí dìbò lọ́dún yìí, kò ní sígbá lọ́dún yẹn, nìkan ò ní wọlé. Àmọ́ ńgbà tọ́lọ́run fẹ́ jẹ́wọ́ ara ẹ̀, ó yí padà. Ẹni tẹ́ rò pé kò ní wọlé ní ìdámọ̀ débẹ̀. A tún bẹ lọ́run lẹ́ẹ̀kan sí i. Bí bàbá wa náà bá tọ́ bá ti yàn wọ́n, Ọlọ́run bá dàgbò yíyàn wọn, Ọlọ́run jẹ́ kó wọ́n ríṣẹ́ náà ṣe láti yọrí fi pọ́ orílẹ̀-èdè yìí lé. Arákùnrin wa kó lọ́dọ̀ Musa, ó wá ń lọlé. Musa ò sọ fún pé ó fẹ́ lọ kú, torí tó bá ti sọ fún yàn, tó bá ti ń tó tí wọ́n bá ti jẹ́ ẹni tó máa ń fi ìrírí ìfihàn tó bá fi ń bàyàn nínú jẹ́, ó ní padà di oníyì mọ́. Ó dá kó orí kó bẹ́ẹ̀ lọ́gbà Ọlọ́run tí mo dẹ̀ rí yìí, ó lágbára kó yí padà. Bẹ́ẹ̀ ni yíyí padà dẹ̀ sọ fún pé máa lọ ṣàdúrà, máa bẹ́ẹ̀ lọ pé kó yí aburú kú òfun ẹ, ó ti tán. Àmẹ́lòmí nítorí tó fẹ́ jẹ, a máa sọ kú sọ̀rọ̀ àlọ́bẹ̀. Ànábì Musa alayhi salatu wassalam, ó yọ̀ǹda arákùnrin yìí ní kó máa lọlé. Arákùnrin wa ń lọlé. Bó ti ń lọlé ló pàdé arákùnrin kan lọ́nà.
Tó ń tárákùnrin sọ pé òun dẹ̀ láìkì àgùntàn tí wọ́n mú bọ̀ yìí, ká lóun lówó lọ́wọ́ ni, òun ò bá dẹ̀ ra àgùntàn yìí, òun ò bá máa sìn. Bí ẹ tóun bá tiẹ̀ ń sìn, tó bá bẹ̀rẹ̀ sí ní bímọ, òun lòun máa rówó fi gbọ́ bùkátà òun. Ọ̀rọ̀ yìí ni arákùnrin yìí gbọ́, ó wá ta á lára, ó dẹ̀ lágbára kó ra ẹran yìí fún ẹni yìí. Ló bá dẹ́ni yẹn dúró, ó dúró. Ẹran wo ló lóhùn ẹ̀? Ẹgbọ́n tí mo yẹ ó ní mo gbọ́, ẹran tó mú bọ̀ yẹn ni. Ó ní dúró. Lẹ́ni ìbá dúró tẹ́ni tó ń da ẹran yìí bọ̀ tó fi dọ́dọ̀ ẹ̀. Ní kúkúrú, nítorí àsìkò, wọ́n bá jọ dúnadúrà wípé mo fẹ́ rẹran yìí, mo fẹ́ rẹran yìí. Ọjọ́ ná, ọjọ́ ná láàrin ara wọn, ló bá gbà, ló bá kọwọ́ bá pò, ló bá ra ẹran yìí. Ó rẹran tán, ẹni tó tẹran fún wọn ti rìn jìnnà, ló bá fa ẹran lé arákùnrin tó ń ronú pé tóun bá tiẹ̀ rẹran yìí rà, kóun tiẹ̀ bá tiẹ̀ ń sìn, tó bá tiẹ̀ ń pamọ́, kóun máa rí òun fi gbọ́ bùkátà. Àṣedéédé ohun tí ó ṣe tó máa rẹ́ kúkú lórí ẹ̀ nìyẹn. Sàárà kì í ṣe nǹkan tó kéré o. Kí ẹ máa ṣàánú kì í ṣe nǹkan tó kéré o. Ní kúkúrú, ló bá fún, ló bá mú lọ. Nígbà tí arákùnrin yìí máa délé, ikú tó fẹ́ pa ti délé, ikú ò bá lé mọ́. Ikú ọlọ́lọ́ba ní wàá, ikú ò gbọ́dọ̀ pa mọ́. Bàtọ́ tó kejì, arákùnrin padà sọ́dọ̀ ànábì Musa. Ó wá wòye pé wọ́n ló máa kú lánàá, òkú ni, kí ló ṣẹlẹ̀? Ó sáré lọ́kàn ẹ̀. Musa bá ń bèrè lọ́wọ́ Ọlọ́run wọ Musa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe lánàá. Ó wá ní, "Ah, kí ló ṣe lánàá?" Ló ní ẹ òun ò ṣe kankan, ronú sí ní ó bàtà òun lọlé, òun rẹ́ nìkan ó sọ̀rọ̀ báyìí, òun dẹ̀ rárá ẹran àgùntàn yẹn fún òun ní kó máa mú lọ. Ah, ànábì Musa ní ó máa kú oríire, sàárà tó ṣe yẹn lórí ikú lórí ẹ. Àná tí mo ní kó máa lọ yẹn, mo gbọ́ pé o ti fẹ́ kú, ilé náà dẹ̀ fẹ́ pa ẹ́ sí, ní kó máa lọ, àmọ́ mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn, Ọlọ́run á fi ẹ ṣe kò ń gẹ́. Àwọn oníkà fi sọ pé Olúwa ní ó ṣàánú wọn, Olúwa ní ó ṣàánú wọn, ẹ̀dá tí ń ṣàánú èèyàn, Olúwa ní ó ṣàánú wọn. Ẹ jẹ́ ẹ má jẹ́ ọ̀dájú èèyàn, ẹ jẹ́ á ṣàánú. Gbogbo ẹni tí ń bọ́ aláwẹ̀, ẹ kú oríire o, ẹ kú oríire, ẹ kú iṣẹ́ ládàá. Àìmọye aburú ló ti tì lọ fún yín. Báwẹ̀ bá wa lọ tán, ẹ má dáwọ́ bẹ́ẹ̀ dúró, ẹ jẹ́ á túbọ̀ múra sí i. Eléyìí ni a tún fi ṣàǹfààní fúnra wa lénìí. Kọ́lọ́n kó jọ kó jẹ́ kí á rí ẹ̀yìn oṣù náà, torí pé a máa bẹ Ọlọ́run ni, là ń bẹ̀ ni. Ọlọ́run mọ́ṣẹ́ gbàdúrà wa, ṣàánú fún wa. Gbogbo iléeṣẹ́ Kaftan TV, Ọlọ́run tó bá dúró tì yín, bá a sọ ẹlẹ́sìn olóore, ọlá ànábì wájú Ọlọ́run. Èmi ọmọ yín tí mò ń bá yín sọ̀rọ̀ náà ni Abdulkabir Abdulrasaq Kuwatullah Ayélujára, tí mo jẹ́ ìmáàmù àgbà fún Kuwatullah Central Mosque, tí mo lè jẹ́ olùdásílẹ̀ ìjọ Kuwatullah Islamic Society, tí mo jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Kuwatullah Naturopathic Center tí à ń ṣe ìtọ́jú ara ń bẹ̀ fún gbogbo àìsàn. Kọ́lọ́kọ́ má ṣe nípa àlàáfíà fẹ́ni kọ̀ọ̀kan wa, kó jẹ́ aṣọ̀pọ̀ ọdún láyé, kó jẹ́ ká yọrí àwẹ̀ yìí pẹ̀lú ìrọ̀rùn, kó má ṣe nǹkan tó kù fún wa. Gbogbo ń tára ní lọ́mọ àfárá dẹ̀ wọ́n orílẹ̀-èdè lọ́dún tó bá wa ṣe bá a ti ń fẹ́. Ọlá Muhammadu Rasulullah. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Amin.